A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yín, ètò wa Kò Mọ́ Òkun ní pápápá. Láìdé Gold ló kọ tèmi, mi láyà góòlù bàbá òrùka ó yá.
Ọdẹ Akéwì Francis Ọdẹbùnmi.
Ká má dé ìnà pẹ̀lú ọ̀rọ̀ Portable mo fẹ́ sọ lọ́tẹ̀ yìí.
Ọlágbára.
Ọmọ tí máa ń kọ sàásù sẹ́ wọ́n tún ti dé o.
Bẹ́ẹ̀ni.
Nítorí tí a bá ní ká má mẹ́nu bà, bóyá àwọn kan ò tiẹ̀ ní rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀.
Ọlágbára.
Ẹni tó dẹ̀ dára ni pé kí a máa fi àwọn nǹkan kan kọ́ra wa lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ àwọn òbí ó, tí ọmọ wa bá ti wà nípele àti ṣoríire, tó bá ti wá dé ibi ìpele oríire gangan, ó nílò àdúrà, ó dẹ̀ nílò àwọn ọ̀rọ̀ ìṣítí. Mo fẹ́ lè sọ pé bóyá ọmọ yẹn gan kò ní olùbádámọ̀ràn kankan.
Tó bá ní tí ó bá gbà ńkọ́, àṣà ti rí pé ó ti sáàkì àwọn kan náà tí ọba wọn tó bá débi ó dé.
Èmi ń wò pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tó ń fẹ́ máa gbà á nímọ̀ràn, ẹ̀ẹ̀kan máa ti bi ojú pé à, ó máa ń fún wa lówó, ká má lọ sọ̀rọ̀ tí ó múnú bí, ká má lọ sọ.
Ńgbà Àwa tá àti ẹ̀sùn mọ́ náà ńgbà tó dé, àwa kan wò pé sílẹ̀ sí bójúmu báyìí, ṣùgbọ́n torí bí àwùjọ wa ṣe dà, àwọn míì ń pé ẹ fílẹ̀, èyí tẹ́ ń sọ̀rọ̀ gidi èló lẹ rí gbà, ẹ jẹ́ máa sọ báyé ṣe gbà nù.
Ọ̀rọ̀ yìí náà wá dàbí ọ̀rọ̀ bàbá mo gbà. Wọ́n bá ń tàn ẹ́.
Má tanra rẹ̀.
Má tanra rẹ̀.
Ihun tí mo wá ṣàkíyèsí ni pé owó téèyàn bá fọ̀dọ́ ní tàbí òkìkí tó bá fọ̀dọ́ ní, àyàfi ọmọ bá ti ní, ó bá ti jẹ́ ẹni tí wọ́n gbàmọ̀ràn láti kékeré ní òfin ní sábà rí, torí ká tiẹ̀ múra ká dàbí tata.
Tata.
A máa
Kéèyàn tún máa ń po àwọn oríṣiríṣi nǹkan pọ̀ kó máa mú. Ẹ bí ohun tó tiẹ̀ wá yè mí lẹ́nu ojú pé bí a ọmọ tí ò tíì pé ọmọ 30 ọdún kó wá dàbí ọmọ 60 ọdún. Kí ló fà á?
Ẹ mọ̀ wípé àṣẹ̀ṣẹ̀ gbé ìbọn màjèsín tó bá rí ṣinṣin yóò gẹ̀gùn.
Mọ́kùn.
Owó téèyàn ò ní lọ́wọ́ tẹ́lẹ̀ yóò máa tìǹtìkùtì tí ó bá lọ́gbọ́n nú.
Ká tó fojú wò pé àwọn tó máa ń ti àwọn èèyàn, nǹkan tẹ́mi fi fẹ́ sọ rèé o, nítorí àwọn ògo tuntun, ìràwọ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ ń taná bọ̀.
Ní Yorùbá fi ní ìràwọ̀ ọ̀sán a máa bá àgbà lẹ́rù.
Wọ́n tún
Wọn á ní sí kinní yìí ọ̀dà lẹ́ báyìí.
Wọ́n sì sọ pé ẹni tó jìn sí kòtò àkàrà yòókù lọ́gbọ́n.
ọ̀kára yòókù
Gbogbo ẹ̀yin ìràwọ̀ tuntun tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń taná bọ̀, ẹ wá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bí ayé bá ń yẹ ni ká máa ṣọ́ra o.
Bẹ́ẹ̀ni.
Ká ké pe Olúwa kó máa ṣọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Káyé má kọjú ibi sí wa o. Ẹnu ò jẹpo, ẹnu ò jẹyọ̀, wọn ò gbọ́dọ̀ máa fi sọ̀rọ̀ òdì sí wa. Tá a bá ti ní owó,
ẹnu ò gbọ́dọ̀ máa kùn yàn.
Káyé ká máa mọ orú ọ̀rọ̀ tí ó máa tẹnu wa jáde.
Ká máa sọ̀rọ̀
sí gbogbo àwọn tí ọdẹ, àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ti ń gbé wọn bọ̀ láti ilẹ̀ níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, níjọ́ ọ̀kẹ́rẹ́ débi sùn.
Ló pọ̀
Ṣùgbọ́n tí wọ́n bá ti lówó tán,
àwọn ọmọ wípé Àwọn ọmọ wípé ibi èèyàn bá bá lọ òkè náà ní ọba rẹ̀.
wọ́n á kọjá ìmọ̀ṣe. Ọ̀gẹ̀dẹ̀ wa òkòkò yè àdìgún burúkú.
Àdìgì Wọn ò sì Irọ́.
Ǹjẹ́ inú ọ̀gẹ̀dẹ̀ á dùn?
Wọn ò mọ̀ ní wípé ibi a bá fẹ̀yìntì sí báyìí, èèyàn ó gbà relẹ̀ bó bá fẹ́ ṣubú, àní ṣubú dànù.
Àmì àṣẹ.
Àṣẹ.
Kó má dàbí pé à ń pa àṣà mọ̀ ẹ pé àbí kí ni wọ́n ti ń sọ yìí. N tó ń ṣẹlẹ̀ sí oníkálukú, ó ń bẹ lọ́rùn ara ẹ o.
Bẹ́ẹ̀ni.
Ká máa ṣọ́ ìwà wa, ká dẹ̀ máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu wa.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀ṣẹ̀ kìí ṣe déédéé ṣẹ́ o.
Bẹ́ẹ̀ni, àwọn nǹkan míì tí ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀ èèyàn láyé, ẹ máa wò dáadáa. Wọ́n ní àfọwọ́fà ní fòsì tẹ̀dá. Bí èèyàn bá tiẹ̀ ronú kó ń lè lówó láyé, bó bá wá bá rẹ̀ Sọ yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa júwe pé olówó tá à ń sọ rẹ̀, ó yẹ kó hàn.
Bá wá bá rẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn kò mú òkun o. Nítorí pé tí olówó bá ń bọ̀, ó yẹ kí wọ́n ti sọ pé
ẹni ní ọ̀jẹ̀.
Ṣùgbọ́n tó bá sọ pé
Kọ́ wà láàrin àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ká tá tiẹ̀ náà wí nù wọn.
kò lè jẹ
Sọ wá lélẹ̀.
Kọ́ máa wá kiri, bó o bá lówó, bó o bá níwà ńkọ́, ta ló fẹ́ gbára lé ẹ?
Olúwa rẹ̀ ó dàbí ọmọ láńgídí ni.
Bó bá jóbìnrin náà ni tí ò bá níwà, kò síbi tó fẹ́ rú dà sí o.
Ìwọ lẹ́ ń sọ pé kò ṣe pàtàkì láwùjọ. Kan sá ti lówó, kẹ́ni sá ti lówó.
Kí ni Yorùbá ń pè lọ́mọlúwàbí? Nǹkan tí mo ti ẹ̀ gbọ́ ayẹyẹ torí àwọn ọmọ ọ̀sìn yìí ọdẹ, ojú máa ń kán wọn láti ṣe nǹkan. Ah, Ibi tí mo ti wò pé ojú máa ń kán wọn, wọ́n máa ń gbẹ́ gbé ẹsẹ̀ ní méjì méjì. Wọ́n ti bí orin kan mú. Máa kọ́lé, máa ra lẹ̀. Báwo lè wọ́n ti kọ́kọ́ kọ́lé tí ó ẹ̀ṣẹ̀ wà ra lẹ̀?
Bó ṣe rò ń tiẹ̀.
Ibo ló fẹ́ kọ́ ilé yẹn sí? Lékèrè orí ilẹ̀. Bí èèyàn bá fẹ́ kọ́lé, ilẹ̀ ni ó kọ́kọ́ rà. Èèyàn kan wá lóun akọ́lé, òun àtún wá ẹ̀ṣẹ̀ wà ra lẹ̀. Ojú ń káwọn ọmọ ọ̀sìn yìí o.
Wọ́n ní alábàáwọn ò tí ì pàjùbà. Ó ní tóun bá gbìn pàtán, òun ó fowó ẹ̀rẹ̀ sí. Ọmọ rẹ̀ ní à wọ́n máa gẹ̀ẹ́sìn bàbá kùtùpà kùtùpà. Yóò pẹ́sìn mi àfi pínra. lọ́ba Lórí ọmọ bá dá.
Pínyà ló bá ṣe sọ. Kò mọ òkun o, ẹ jẹ́ ká máa ṣọ́rọ̀ ara wa. Ah, ah, kí ló dé? Ayé yìí ò lè, ọbẹ̀ ò sì rán.